إليك منك وأين إلا إليك يفر منك المستجير، إليك يفر منك المستجير.
أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو. أيا أحسن الأوصاف يا حسن الثناء ويا محسنا أما الأنام بحسناه. هو الله في الأرض هو الله في السماء هو الله ما أعلى الثناء وأشياه. وحاشاه مما قال في مشبه وحاشاه من إفق المحق لحاشاه. وعن ولد ظن وعن والد له وعن ذكر يعزى إليه وأنثاه. سلام وفي ذكري سلام سلامة وفي مؤمن أمن لنا يوم نلقاه. وفي مؤمن أمن لنا يوم نلقاه.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. الحمد لله رب العالمين. اللهم صل على سيدنا محمد
صلى الله عليه وسلم.
صلاة ترديك وترديه وترضى بها عنا يا رب العالمين.
آمين.
الأنبياء هم السعادة جملة لكن أحمد بينهم هو أسعد.
Gbogbo àwa jàmá mùsùlùmí, àwa mùsùlùmí gbogbo wọ̀nyí.
الأنبياء هم السعادة جملة.
A dúpẹ́ fún Ọlọ́run.
لكن أحمد
Èsì bá ń dúpẹ́.
بينهم هو أسعد.
Ó dáa tó bá rí bẹ́ẹ̀ bá ara rẹ̀ dúpẹ́ lórí tọ́lọ̀ sí fún ọ.
تالله أنت لرحمة وسكينة للعالمين ومصلح ومجدد.
Tàláhì.
تالله أنت لرحمة وسكينة.
Ó ní tàláhì.
تالله أنت
Ìwọ nábì.
لرحمة.
Mo fọlọ́n búra. La anta.
لأنت رحمة.
Ìkẹ́ni wa nábì jẹ́. Kí ló fi ṣe yín lálẹ́ yìí?
تالله أنت لرحمة وسكينة.
Ìfàyàbalẹ̀ ló jẹ́.
Ìfọ̀kànbalẹ̀ ni wà nábì.
للعالمين.
Fún àgbáńlá ayé.
Fún àgbáńlá ayé.
Bí tí ń lọ lálẹ́ yìí, bí tó yẹ kí ayé ó ti fọkànbalẹ̀, ẹbẹ̀ ní ti ń dàrú bọ̀ báyìí.
Ti ń dàrú bọ̀ báyìí.
Tàláhì.
تالله أنت لرحمة وسكينة.
Ẹjọ́ àwọn oníkéwú ṣèbá aláwọ̀ la rólé ànábì ni.
Bẹ́ẹ̀ni.
Ẹgbọ́n tí fi ròyìn ọ̀gá wa, ẹni tó yẹ ká jọ.
تالله أنت لرحمة وسكينة.
Bẹ́ẹ̀ni.
للعالمين ومصلح ومجدد.
Wọ́n mùsùlùmí ìwọ nábì.
Sallallahu alaihi wasallam.
Àfàwọ́.
A'anakumullah.
Ìwọ lọ́ọ́ tún nǹkan ṣe.
Ìwọ ni.
Nǹkan máa ń dàrú bọ̀.
Wọ́n ń dàrú bọ̀.
Orí àtẹ́gùn ò ṣeé wò mọ́.
Kò ṣeé wò mọ́.
Ìwọ ló kù táwọn àfọ̀ ò gbé lọ́wọ́ níbi èpè.
Níbi èpè.
N tó sì wà lára yín gan jù wò lọ.
Ó jù wò lọ.
Idha tawajjaha al-muslimani bi sayfihima fakilahuma min ahli an-nar. Sẹ́ẹ̀fù wo la ní tó ju Kùránì lọ?
Tó ju Kùránì lọ.
Àwọn àfa wa ń dojú máa kọra wa lónìí pé ẹja faṣọ yìí ara wa ya.
للعالمين.
Tàlá ìyẹn ni kíkọ́ gbà lẹ́nu rẹ̀.
تالله أنت لرحمة وسكينة.
Ń ní ẹ̀nà ro.
للعالمين ومصلح ومجدد.
Àfa wọn ròyìn ànábì tá a gbàṣẹ́ fún.
Àfà. Tá a gbàṣẹ́ fún.
Jóun rẹ̀ ó jákèsí lálẹ́ yìí.
تالله أنت لرحمة وسكينة.
Bàbá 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 Sọládòye tó bá bú àwọn dókítà sí wọn ní àwọn tí jọ̀wọ́n rí bẹ́ẹ̀ ti rí i.
Ó rí bẹ́ẹ̀ ti rí i.
Nítorí wọn bá wọn làwọn ò mọ̀. Ó tó léèbú kẹ.
Ó tó léèbú.
Ó tó léèbú fáwọn àáfàá lónìí. Kálukú fẹ́ gbẹ́sẹ̀ lánàbì mọ́.
Sallallahu alaihi wasallam.
تالله أنت لرحمة وسكينة.
Àfáà wo.
للعالمين ومصلح ومجدد.
Kódà wà nábì.
Sallallahu alaihi wasallam.
Mùsùlùmí ni ẹ̀. Bí nǹkan bá fẹ́ dàrú ọ̀ tó ni.
Ó tó ni.
Bàbá ẹ̀ ń tá lọ invite kó wá tóbi kan.
Kó wá tóbi kan.
Òun kan ló yẹ kó ń kó tó bàjẹ́ báyìí.
Tó bàjẹ́ báyìí.
Kó lọ wí.
للعالمين ومصلح ومجدد.
Gbogbo àgbáyé tí mo fẹ́ bá sọ̀rọ̀ lénìí.
Lénìí.
Ẹjọ́ sí tá a bá jà sí wọn láì sàfàní.
Àbí.
Ẹ̀dá bá a bá wa jà.
Tá a bá jà.
Wọ́n wà láàmú kéwú.
Wọ́n láàmú kéwú.
Àbí só ti yẹ kí wọ́n bá jà lọ́wọ́ wa sá.
Lọ́wọ́ àfà.
Gbogbo àti bá ń jà ilé wa náà ti wá tó. Yàrá wo ni wọ́n ti tó ọ̀rọ̀ àfà?
Àbí.
للعالمين.
Ẹ wò mí dáadáa kẹ́ máa gba tí ń wí.
ومصلح ومجدد.
Kódà ìwọ ń sẹ́ ńlá Anabi Muhammad.
للعالمين ومصلح ومجدد. للعالمين ومصلح ومجدد.
Wọn náà lil alamina.
للعالمين ومصلح ومجدد.
Ẹ bá ń wé.
للعالمين ومصلح ومجدد.
Àgbà ńlá ayé mùsùlùmí ni ẹ́. Kì í ṣe ibi tá a dá ọ sí nìkan lọ́n tún ṣe, gbogbo ayé ni wà nẹ́bì tó ṣe.
Tó ṣe.
Iṣẹ́ wa ní ẹ̀ka fún àyè kájẹ́ rahama tàláhì.
تالله أنت لرحمة وسكينة.
Iṣẹ́ táwọn àfa àgbà lára nẹ́bì.
Lára nábì.
Kájẹ́ rahama. Ibi tá a bá dé kí ó ní àfa wà ń bẹ̀, ìkẹ́ ti dé, ìkẹ́ ti dé.
Ìkẹ́ ti dé.
Kánsẹ́lì tá à ń ṣe, ọmọ tí mo gbó tí ń fọ́gò wọn ni mo wálé àfa kó fọ́ ọ̀rọ̀ lọ ń bọ̀, ta ni ó fi bọ́ ẹ̀yìn mọ́? Àbí emele yóò bá yín sọ tẹ́ ẹ̀ mà ẹni tá fi dìfẹ́ǹdì ẹ̀ pé ẹ̀ bá nígbà.
Bẹ́ẹ̀ni.
Tàláhì.
تالله أنت لرحمة وسكينة.
Àwa náà fi máa wọn ní ẹ máa jà ládùúgbò yìí.
Ẹ máa jà ládùúgbò yìí.
Àfa wà ń bẹ̀.
Àfa wa ń bẹ̀.
Àfa.
Àfa.
Ẹ máa jà ń bẹ̀.
Ẹ máa jà ń bẹ̀.
Agboolé àbádùúgbò kan tí àfa bá wà ń bẹ̀. Níta wa ní bí báyìí jòkó ń ta. Bàbá wa ń lé o.
Bàbá wa ń lé, kálukú ṣe wọ̀.
Kódà ọmọ tí ì ṣe mùsùlùmí yóò borí kọjá.
Bẹ́ẹ̀ni. Ẹ̀wọ́ gbà.
Torí mọ̀ kó n fẹ́ fẹ́ràn ni.
للعالمين ومصلح ومجدد.
Ọlọ́mọdé ara padà sí ibú.
Àmín.
Irú olówó wọn máa fà lásọ, ó ti tó, ẹ dákun bàbá.
Waliyadu billah.
Àmín. Àti èkó màá ní sẹ́ẹ̀rí bá àwọn akéwú mọ́tọ̀.
Akéwúmọ́tọ̀.
للعالمين.
Sakina la nabi.
وسلم.
Muslihu sí ni.
للعالمين.
Fọgbà ńlá ayé.
ومصلح ومجدد.
Ẹ bá ń wí.
للعالمين ومصلح ومجدد.
Kódà wà nábì.
Ànábì.
Mujadidu ni ẹ. Ọ máa sọ nǹkan tó bàjẹ́ dọ̀tun ni.
Ọ̀tún ni.
Ọ mú ọ̀tún wá.
Ó mọ́ tún wá.
Ẹ jọ gbogbo tán ara jọ ń ṣe tó ṣe tó ṣe, ẹ má jí owó.
Ẹ má jẹ́ owó.
Bàbá, kí láà jí owó sí? Ọ̀rọ̀ tí mo béèrè jẹ̀mọ́ ẹ̀ tí ì dáhùn.
Naam.
Bàbá, bẹ́ẹ̀ bá báyàn jẹ́ ẹ̀sìn ní báyàn jà lẹ́lẹ́ o.
Àmín.
Sóhun alẹ́ ẹ̀ mọ́ tẹ̀ ń ṣe.
Àbí.
Burúkú bọ́ọ̀ bá ti di kúkú níbi tó ti ń ṣe tẹ́ǹtì rẹ̀, wọ́n wà ní ọmọ tó ń ṣe. Ẹni tí òmọ ti ń ṣe tó kọ́lé tó ti ń tẹ́ǹtì tó lọ́kọ̀ tí fi ń kórin iṣẹ́, ìjà ló wá kàn. Tó bá ṣèjà, èyí ò dúró olúwẹ̀ṣẹ̀ yọrí.
Níbo?
Ṣé yóò ríro èyí ń ṣe?
Kò ṣeé ṣe.
Yóò níyẹn tí ó máa rẹ́ǹtì kanú bí ah ń bá lè wájà àgbàgà.
À ní gbàgà.
Àwọn àfáà tó yẹ kó ti pé ọlá wa kárí ayé, ó tún wá níbi tó kálukú lè polo ọjà kéwúdé.
Allah.
Ah, ẹ má fọmọ sí ilé kéwù, ìran wọn ò bá ń ṣe. Ẹ má fún wọn lọ́mọ, ìran wọn ò bá ń ṣe. Ha, ẹ gbọ́dọ̀ débẹ̀ o, a gbọ́dọ̀ ṣe, ẹ gbọ́dọ̀ pé sóde mọ́, kì í sara wa, èmi náà wá mọ́, èmi sara yín.
Ayé wa fún mọ́kálukú.
للعالمين.
Akí ànábì.
ومصلح ومجدد.
Kí ló tẹ̀ kí ànábì dáadáa?
للعالمين ومصلح ومجدد.
Ẹ bá kí ànábì. Dà fún ẹni tó sọ báwọn. Àwọn àáfàá wa, Ọlọ́run bá kẹ́ ogun yẹ́nyẹ́.
Àfáà wa. Akẹ́kọ̀ọ́ yányán.
Bàbá àáfàá àgbà.
Bàbá àfáà àgbà.
Bàbá alájí àgbà.
Alájí àgbà.
Bàbá alágége.
Agége.
Bàbá wa alágbàjì.
Alágbàjì.
Àwọn àáfàá ńláńlá, bàbá sàlájì, bàbá ọmọ híyà, bàbá ọmọ kókóró, bàbá bàdéǹdè, bàbá gírígí, wọ́n ṣe máa dákọ̀ wọn yẹn.
Ọ̀yà. Bẹ́ẹ̀ni.
Bàbá gbárígìdómà.
Gbàgídọ́mà.
للعالمين.
Àwọn bàbá Sàkámà.
ومصلح ومجدد. للعالمين.
Àwọn bàbá mi máa sà.
ومصلح ومجدد.
Bàbá àfa àkọ̀rọ̀. Kárí àti ẹbí àwa náà tí wọ́n tulẹ̀ Ìsìlámù nílẹ̀.
Nílẹ̀ yìí.
للعالمين.
Àtàwọn àfa tó dé báwọn àtàwọn tí gbọ́n tí wọ́n jọ ṣẹ̀sìn.
Jọjọ sẹ̀sìn.
Bá a kẹ́ gbogbo wọn.
ومصلح ومجدد.
Bàbá ń kókó àgbà.
Gbogbo àgbà.
Bàbá ń lè bàbá.
Bàbá.
Àwọn àfa dùndú dàmínú jèrè.
للعالمين.
Bàbá ń kókó. Bàbá Sọlá.
ومصلح ومجدد.
Bàbá láyé gbà mí. Bàbá olóṣè bó lọ wí jèrè.
للعالمين ومصلح ومجدد.
Bó lọ wí.
للعالمين ومصلح ومجدد.
Àwọn tí ó torí àwa tá à ń bọ̀ yìí tí wọ́n gba ọ̀tá.
Tí wọ́n gba ọ̀tá.
Wọ́n kà wọ́n lóko, wọ́n ṣàbúrú fún wọn.
Ṣàbùrú fún wọn.
Láti sìkí ọ̀la tó dé, àwọn aláwa dé.
Àwọn aládé yìí.
للعالمين.
Àwọn àfa ńláńlá.
Ńláńlá.
ومصلح ومجدد.
Wọ́n ṣe wá sí tàwa ní jóńjọ́ náà níbí. Wọ́n ń ṣe ń pópó. Bàbá Sàkòsí ń ṣe. Bàbá Dùndú ń ṣe. Wọn ò bára wọn jà rí. Àjogún orí ibú èwo làwa lára wọn lè.
للعالمين.
Ìjọ náà lọ́hùn. Wá sí tí ábì ní máa di sàárì.
ومصلح ومجدد.
Bàbá ní pópó máa ṣe tiẹ́.
Wọ́n ṣe tiẹ́.
Wọ́n máa kọ́ lálálá.
Lálálá.
Bàbá Dúdú máa ṣe tiẹ́.
Wọ́n ṣe tiẹ́.
Bàbá kókó wàá fi orin ṣe wáàsí, wọ́n fi wáàsí sọrin, wọ́n fi kọ́ mọ́ra wọn bẹ́ẹ̀. Bàbá Dùndú náà kọ́ tiwọn bẹ́ẹ̀.
Kọ́ tiẹ́ bẹ́ẹ̀.
للعالمين.
Náà bàbá àgbààgbà wọ̀nyí ọjọ́ lògbà ni àwọn agbẹ́gbẹ́ parí ìjà fún wọn.
Bẹ́ẹ̀ni.
ومصلح ومجدد.
Ọlọ́run bá kẹ́ wọn.
للعالمين.
Ẹ̀sìn àmì.
ومصلح ومجدد.
Ìjọ náà lọ ẹ tẹ̀lé mi.
Naam.
Tí wọ́n bá tiẹ̀ mọ tí wọ́n fi jura wọn lọ, wọn ò fi fàárí kùn.
Bẹ́ẹ̀ni.
Kálukú mọ ibi tó mọ ẹjọ́ náà lọ́dọ̀ ara wọn.
Lọ́dọ̀ ara wọn.
Ṣùgbọ́n wọ́n respect ara wọn.
Para wọn lé.
Fáàrí òkun búgídù òsì kun ìkórìíra.
Ìkórìíra òkun. Wọ́n gba tara wọn.
Wọ́n gbàtà ara wọn. Lóbi tó fi ń fọmọ fúnra wọn.
Bẹ́ẹ̀ni.
Àyà tí alọ́kọ ní pópó, wọn lọ́kọ lè dùndú.
Ilé dúdú.
Kífẹ̀ wọn lè dùn jọ náà, wọ́n fúnra wọn lọ́mọ yìí kò ní.
Bẹ́ẹ̀ni. Wọ́n wá jayé pọ̀.
تالله أنت لرحمة وسكينة.
A kí wọn o.
A kí wọn.
للعالمين ومصلح ومجدد.
Bàbá. Ṣé mo lè fọ́ kàn yín? Mo lọ wí.
للعالمين.
Kí n tó lè fi kàn yín, ẹ jí mi lọ́ọ́ di ayín náà.
ومصلح ومجدد.
Ẹ yóò bá níbi dáadáa lẹ.
للعالمين ومصلح
Ẹ̀yin ọmọ mi.
ومجدد.
Bá ń wí àfa yìí.
للعالمين.
Àfa yìí.
ومصلح ومجدد.
Ewu tí fi ròyìn ànábì yìí.
Sallallahu alaihi wasallam.
Tí ò yẹ kó rí wa máa wú, kó yẹ ká jọ ànábì Muhammad.
تالله أنت لرحمة وسكينة.
Mufti.
للعالمين.
Bàbá oníwàásí àgbáyé náà bá kẹ́ wọn.
ومصلح ومجدد.
Ọlọ́ba gẹ̀ wọ́n sí i.
للعالمين.
Ọwọ́ ọ̀tún wọn.
Ọ̀tún wọn.
Bàbá wa ní aláṣẹ. Ṣé kò wà ní ilé aláṣẹ ọlọ́ba kẹ́ wọn.
ومصلح ومجدد.
Àwọn ṣẹ̀ṣẹ̀ lọ ni. Ọwọ́ ọ̀tún bàbá oníwàásí àgbáyé.
للعالمين.
Ọlọ́ba kan pọ̀ kẹ́.
ومصلح ومجدد.
Lùpọ̀ lábàárí ọlọ́kẹ́yàwó tiẹ̀ náà.
للعالمين.
ومصلح ومجدد.
Bàbá wa Akbar òtí kókó, Ọlọ́run bá kẹ́ wọn náà.
للعالمين ومصلح ومجدد.
Ń tán náà kọ́ òun.
للعالمين.
Níbẹ̀ yẹn okùn kóṣkò náà okùn báyìí.
ومصلح ومجدد.
Alhaji wa Fatah, bẹ́ẹ̀ ni olólùfẹ́ mi, ọ̀rẹ́ mi tààrà.
Tààrà.
Alhaji Fatah Balógun mùsùlùmí yóò mú pọ̀ náà bá kẹ́ wọn.
للعالمين.
Ẹ tó kọ́ ọ̀rọ̀ mi Mẹ́kà láyé nù.
Láyé nù.
Tó kọ́ ọ̀rọ̀ kọ̀ fún mi láyé nù.
Láyé nù.
Tẹ́ bá ń kọ́ àkọ́kọ́ àkọ́kọ́, ẹ gbàgbé ẹ̀, ó kọ́ wọn ò lè tán lára tiwa torí njọ́ náà lọ́hùn njọ́ tá à ń gbẹ̀ngbẹ̀ arómi wọn mú.
Allah.
Ẹni tí ò jẹ́ ń pa labalábá ń títì mọ́nu.
ومصلح ومجدد.
Lọ́ba kẹ́ Ajal Fatah ak Àrẹ̀mú.
للعالمين.
Bàbá ló mú kó lọ́ba kẹ́ wọn.
ومصلح ومجدد.
Àwọn náà dẹ̀yìn tá à ń fa àdúrà ránṣẹ́ sínú.
Bẹ́ẹ̀ni.
تالله أنت لرحمة وسكينة.
Ẹ̀yọ́ mọ́ mi, gbogbo ìjọ wá sí.
Naam. Wá sí.
Kí la fẹ́ sọ lálẹ́? Àlìbúgídù bàbá, ìkórìíra.
Ìkórira.
Kọjú síbí, kí mo pè é?
Ìkórira.
Ìkórìíra ni.
للعالمين
Alati tadullu ala khilafil hub, ala khilafil hub, ní tó ṣe kó dá lórí pé ìyapa àfẹ́.
Ìyapa àfẹ́.
Kò sífẹ́.
Sífẹ́.
Bàbá, ẹni tá a bá fẹ́ là máa sọ ká.
Làwọn sọ́ka.
Kò mú oúnjẹ jẹ, ó jẹ ń sáyà, ó wá jápọ̀ ara kí n tiẹ̀.
Kí n tiẹ̀.
Ọ̀fẹ́ ni.
Ọ̀fẹ́ ni.
Tó o bá fẹ́ wọn kì í bọ́lọ̀ sí dání sí ń jẹun.
Bẹ́ẹ̀ni. Òní rábùkù ẹ̀.
Ọ̀nà yóò dáa fún ọ. Ìfẹ́ kò láàrin alálàáfáà, ó wá kù ìkórìíra, àbùkù àgbáyé.
Gbáyé kan.
للعالمين ومصلح ومجدد.
Ẹ bá ń wí ẹ dákun.
للعالمين ومصلح ومجدد.
Lukman Ọlá dan Yorùbá wa Milambu.
للعالمين ومصلح ومجدد.
Dan Yorùbá wa mú kèso.
للعالمين.
Ó kọ tí ń jẹ́ ní Kánò náà.
ومصلح ومجدد.
Ọba lè kí wò gbọ́ ọ̀gbọ́ sọ ti èrè apá tí ń gbà yìí ó tó gbá kò fara ní mí.
Ó kira.
للعالمين.
Jẹ̀mọ́, Ànábì sọ báyìí.
Sallallahu alayhi wa sallam.
Ó ní wàlá tabagadu, ó lẹ́yìn mùsùlùmí, ẹ̀yin àáfà, ẹ̀yin mùsùlùmí, ẹ gbọ́dọ̀ kórìíra ara yín.
Fà. Mùsùlùmí.
Bàbá, tọ́ ọ bá jà, tọ́ ọ bá sọ déédéé téèyàn ṣe ọ̀tún láti rí.
Bẹ́ẹ̀ni.
Tọ́ ọ bá purọ́ ọmọ ọtún dáràn.
Ó tó dáràn.
Ẹ gbọ́ mi yé?
A'anakumullah.
Méjèèjì ló wá gbayé nísìn.
Ó gbáyé nísìn.
Ìtura ní láti rí àti purọ́ mọ́ ni. Lọ́dọ̀ àwa wo ni àwa tọ́lọ̀ nìkan ni wọ́n tọ́ ká bá ayé wí. Ànábì wa kọ̀ fún wa.
Sallallahu alayhi wa sallam.
Ẹ tẹ̀lé mi dé wá sí lálẹ́.
Sallallahu alayhi wa sallam. للعالمين.
Ọba ọlọ́fà ọlọ́mọdọ̀rọ̀ wọn rú.
ومصلح ومجدد.
Ọlọ́wọ́lá pé wọ́n ní asálàm jọlọ́fọ̀ mọ̀ bẹ́ẹ̀ dáadáa.
للعالمين ومصلح ومجدد.
Ọwọ́ àgbà tí fẹ́ sà ọlọ́njẹ́ mọ̀ bẹ́ẹ̀ dáadáa.
للعالمين.
Bàbá ọjọ́un.
Ọjọ́ mú.
Bàbá Balógun Àbáṣà o, bàbá Sálọ́fà, gbogbo òjòyè jẹ́ mọ̀ bẹ́ẹ̀ dáadáa.
ومصلح ومجدد.
Kí ló bí ọ̀rọ̀ yìí?
Ẹ gbọ́, nahal muslimin ani tabaghudi bainahum. Ẹ gbọ́, anabi kọ̀ fún mùsùlùmí kó máa kórìíra ara wọn. Ẹ gbọ́, kó máa kórìíra ara wọn fi ghayrillahi ta'ala.
للعالمين.
Níbi nǹkan tí ì ṣe pé tọlọ́run ni, níbi nǹkan tí ì ṣe pé kí ni?
Tọlọ́run ni.
Ẹ máa tẹ̀lé mi, ẹ dákun, n tí ń ṣe mí ò ṣe yín lálẹ́. Níbi nǹkan tí ì ṣe kí ni?
Tí ì ṣe pé tọlọ́run ni.
Ẹni bíi kí ni?
Bí kíni?
Àáfàá báyìí ń bọ̀gún.
Ó ń bọ̀gún.
Àpapọ̀ á ṣe kí ni?
Àbáwí.
Àbàfà tí ó fi rẹ̀.
Ẹ ṣe bẹ́ẹ̀ mọ́.
Àwárí àáfàá báyìí, kódà ọwọ́ ọ̀tún báyìí bíà ni. Ẹ̀gbọ́, ẹ̀kejì fònàgáù ni.
Fònàgáwó ni.
Ó tún wá fi igbó hànú. Ẹ bá wí.
Ẹ bá wí.
Ẹ gbọ́dọ̀ kórìíra ara yín. Ẹ gbọ́, fi ghairi lẹ̀, níbi tó bá yàtọ̀ sí pé tọlọ́run ló jẹ́ jà, ìmọ̀ ò gbọ́dọ̀ fàjà, á máa mọ̀ jura wa lọ ni.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀ ò gbọ́dọ̀ sí kí ni?
Mo gbọ́dọ̀ fa ìjà.
Ọlọ́run gan ló nímọ̀ jù.
Ló nímọ̀ jù.
Ìmọ̀ gbọ́dọ̀ díjà lẹ̀, kálukú ó sàyé lórí wá ṣe mọ̀mọ́ ni.
Tó bá ṣe mọ̀mọ́ ni.
Àti ìrá àfà tó ní ẹ̀ gbọ́dọ̀ kírun mọ́. Tá a bá ti rí yín o, kódà àwa là á ṣáájú ogun.
Bẹ́ẹ̀ni.
Torí àní fẹ́ kó níjà mọ́, yóò tú ìsìlámù báwọn.
Bẹ́ẹ̀ni. Àní fàyè gbà.
Àní fàyè gbà. Ẹ dá mi lóhùn dáadáa. Àbá àfà tó ní ẹ máa gbégún ẹgbẹ́.
Ẹgbẹ́.
Ìjáde nù.
Ìjáde nù.
Àwa kórìíra rẹ̀ tí ó fi rẹ̀ ẹ́ lọ́nà wo pé ntọ́ gbé dání ọ̀fẹ́ fọgbà ìsìlámù ya.
Bẹ́ẹ̀ni. Àní gbà fún ọ.
Àti máa pé ìrún ẹ bá máa kì í àwọn àlejò sọ̀rẹ́, torí tá a bá ti sọ̀pọ́ọ̀tì ẹ̀ yóò kọ́ ọmọ kó nu ìsìlámù.
Bẹ́ẹ̀ni.
Náà bọ̀.
للعالمين ومصلح ومجدد.
Bọ́lá alẹ́ àwa inufus, ṣùgbọ́n tí ń dá wàhálà rẹ̀ lónìí, ìfẹ́ ẹnu ẹnì kọ̀ọ̀kan ni.
Ẹnì kọ̀ọ̀kan ń dá wàhálà lẹ̀.
Bàbá ẹni níbi kíni?
Bí kíni?
Mo tí mo sọ ló superior, ẹnìkan gbọ́dọ̀ sọ lé. Mo tí mo ṣe mo máa ń ṣe jù. Mo tí mo wọ̀ ni mo mọ̀ ọwọ́ jù.
Ọwọ́ bá jù.
Mo tí mo jẹ́ ni mo jẹ́ jù.
Ó jẹ́ jù.
Supremacy. Ìyàwó sọlá rẹ̀ sọ wọlé. Èmi kò jù ọ́, ìwọ ṣe kí ni?
Ìwọ ojú mi.
Ó jù mí. Ìyẹn ò gbọ́dọ̀ dìjà, á máa jura wa lọ ni.
Àwọn èèyàn.
Àmọ́ mo jù ọ́ lọ, kò dìgbà tó bá ń pa ìwo rẹ. Níbi mo lówó lẹ́nìkan tí náà wá pé tí mo jẹ nílé rẹ̀.
Àbí?
Ọba dákẹ́ kí wọ́n máa pọ́n ọ lé. Mo lówó gbà náà wá ń kọ́ sí wọ́n lọ ń sanwó oúnjẹ mi, àbùkù dénú.
Ó dénú.
للعالمين ومصلح ومجدد.
Baba, fa innal muslimin ja'ala umullahu ta'ala ikhwa ikhwata. Àwọn mùsùlùmí, àwọn àfa, Ọlọ́run ṣe wọ́n lọ́mọ ìyá ara wọn, ọmọ ìyá kínni?
Ọmọ ìyá ìsìn.
Kí ló tẹ̀ dá mi lóhùn? Ọmọ ìyá yín, ọmọ ìyá ẹ̀sìn, bó ti wà yìí, bó ti wà yìí, mọ́ríkà mọ̀rìkàsí ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́dẹ́ ìkírun ló ti kéwú.
Bẹ́ẹ̀ni.
Èmi mo lọ gba ṣàhádà. Àwọn bàbá wa lèmi ni kí n tẹ̀lé.
Allah.
Àdàbí yà sí ni mí.
Allahu akbar.
Mo ṣe tẹ̀lé lọ, kò lè wọlé tíá. Ìjọba yóò gba ṣàhádà ní àkọ́kọ́ ní dáàrú.
Ní dáàrú.
Èmi mo lọ bá gba ṣàhádà.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́ dáadáa báyìí. Àgbàtà mo tó wá lọ kí bàbá wa mi mẹ́tàbà ẹ̀ ní ṣéwù ni.
Ṣéèkù.
Láàfin.
Láàfin.
Dọ́tà tó lọ gba ti mọ́ríkàsì náà, èmi mo lọ gbà á. Tó bá ti mùdírù mọ́ríkàsì ayọ̀ jòkó tira wa báyìí nínú mọ́sálásí.
Allah.
للعالمين ومصلح ومجدد.
Bàbá wa khalifa wa tòní.
Bàbá wa. Tòní.
Ẹ̀gbọ́n, khalifa wa yẹ́nyẹ́, bàbá dùndú tòní.
Tòní.
Ẹ̀gbọ́n, fúnjọ kàdíríyà dọ́tò gba ṣàhádà lágége, bàbá tèmi wà náà tó bọ́n lọ torí ọ̀dọ̀ dáàdì mi ní ẹgbàdé Markaz àdàbíyà sì ni a.
Allah.
Ẹ sọ mí o. Ìyàwó ilé mi àkọ́kọ́ fẹ́ mi, ẹ gbọ́, bàbá tó bí iṣẹ́ Abdulgani yóò ní kún kéwù, mọ̀rìkàsí ni wọ́n.
Mọ̀kàsí ni wọ́n.
Mọ̀rìkàsí àgbà lọ́nlọ́n mo ṣe fẹ́ àdàbíyà ni mí.
Bẹ́ẹ̀ni.
Àbí ọmọ rẹ náà ni.
Bẹ́ẹ̀ni.
Àdàbíyà jáde, wọn jáde, mọ̀rìkàsí ẹ jáde, ẹ jáde.
Láì pẹ̀lú mímọ̀.
Àti wọ́n tẹ́ zumar zumura tún ni bàbá àgbà tó tún yí bàbá wọn lọ́hùn, ó tún wọ́n tẹ́ zumura.
Zumura.
Àwọn zumura àkọ́kọ́ lọ́fà.
Àkọ́kọ́ nílé Ọ̀fà.
3 in 1 lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
للعالمين ومصلح ومجدد.
Èmi ń tèmi ti gbà pé gbogbo àfa làfà.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ́ sọ̀sọ́kùsọ fún mi.
Ọ̀sán tí ọ̀dà.
Èyí tí o bá ti kọ́ yẹn ní àgbákò.
Àfa wa ni.
Èmi mọ̀ ń gbogbo wọn. Ọ̀rọ̀ tí mo ń sọ lálẹ́, gbogbo ayé ni n bá sọ. Bọ̀dọ̀ bá ti fẹsẹ̀ kéèbú ọtí mọ̀ pé mi ì dáhùn.
Bẹ́ẹ̀ni.
Ọ wàá sọ tó dùn ọmọ tí ń sọ yìí.
Àbí.
Níbi kẹ́ má dà yé rú. Agboolé wa zùmùrà wà ń bẹ̀.
Bẹ́ẹ̀.
Kábínẹ̀tì mi ní nínú ìjẹ́ ìmáàmù Ọ̀fà ń bá jòkó, mọ̀rìkàsí mọ̀rìkàsí zùmùrà.
Zumura. Pẹ̀lú àlàáfíà.
Àmì òsì zùmùrà ọ̀dọ̀ bàbá Aliyu Jabata ni ẹ ti kéwú.
Bẹ́ẹ̀ni.
Nílọrin síbẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ni.
Sótúntàn ìmáàmù Fúlàní mo lọ wí jèrè.
للعالمين ومصلح ومجدد.
Sẹ́kẹ́tìrì mi àgbà ẹ̀gbọ́n àfa Abdulrasaki Ọlá zùmùrà.
للعالمين.
Ọmọ rẹ̀ tẹ́lẹ̀ mọ̀rìkàsí, bàbá ilé ọba mọ̀rìkàsí.
ومصلح ومجدد.
Àwọn alùsàlìhìn síbẹ̀ kọ́ ni ní.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa arójò wákìlì mùsùlùmí zùmùrà mọ̀rìkàsí.
Zumura Mọ̀kàsí.
تالله
Àdàbí.
Àdàbí.
تالله أنت لرحمة وسكينة.
Njọ́ tí wọ́n ń ṣèjọba njọ́ lè bá parí ìjà rí.
Níbo ọ̀sẹ̀lẹ̀ rí.
Ọlọ́run mọ̀sí jẹ́ àárí.
Àmín.
Kálukú ti lọ kéwúdé bá ti ṣèlú wa tí ò ní dàrú ló bá wà lẹ́jọ́.
Ó ṣe pàtàkì.
Àbí tó tún tán àmì jẹ́ ìsinmi ẹ̀gbọ́n dáadáa báyìí, mọ̀rìkàsí àdàbí alùsùnà.
Bẹ́ẹ̀ni. Ó dá gbogbo ẹ̀ pọ̀.
للعالمين.
Àsìjà.
Àjà.
Ẹ̀mọ́ tí ò jẹ́ àjà.
Kíni.
Àkórìíra ara wa.
Bẹ́ẹ̀ni. Ìfẹ́ ń bẹ. Àmín.
ومصلح ومجدد.
Ọ̀rẹ́ mi ní njọ́tọ̀ mọ́ ó kéwú, ó ní múlò Amẹ́ríkà sọ̀rọ̀ ló di ó mà kí wọ́n máa yàn lódì pé mọ̀ burúkú ọ̀fọ̀ ọmọ sílé kéwú mi ibi tọ́lọ̀ ràn ló lọ.
Allah.
Àbí sáàjà lórí ẹ̀rí ni.
Níbo.
Kí ni wàhálà?
Kí wàhálà.
للعالمين.
Èmi fi dà mí sàkàwé ni o, kò wá sẹ́ni tí n bá sọ̀rọ̀ ẹnu gbogbo àfa.
Kò sí.
Àfọlórí ibú nìkan.
Olórí ibú.
Bí mọ̀rìkàsí bá pè ń lọ nù.
Ọkọ̀ àbọ̀.
Àdàbí àpè mi ń lọ nù.
Ọkọ̀ àbọ̀.
Mo máa lọ ọ̀dọ̀ Sálàfí.
Bẹ́ẹ̀ni.
Níwò.
Nílẹ̀ wo.
Tó tún tán.
Bẹ́ẹ̀ni.
Zùmọ̀rọ̀ ò ní yé ṣé òlàbí wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni. Sálàfí náà máa wá bí.
Tìjàníyà ó pè mí, Kàdíríyà ó pè mí, Ìkìlàsíyà ó pè mí, Tàbílígù ó pè mí, Tàbílígù gan lèmi gan mo bàlágà rìsálà.
Pé bàbá. Bẹ́ẹ̀ni.
Alùsùnà sì ni mí.
Bẹ́ẹ̀ni.
للعالمين ومصلح ومجدد.
Ẹnìkan tó máa fèsì lọ́kàn bí ṣe ń wọ mí o, ọ̀sán ṣe gbogbo ẹ lọ́ọ́ ṣe èwo ní í ṣe mùsùlùmí.
Àbí.
Ó dẹ̀ fi bí a ti kéwúlẹ̀ mùsùlùmí lèmi.
Bẹ́ẹ̀ni.
للعالمين ومصلح ومجدد.
Jàmá, wọ́n kìlọ̀ fún wọn, ó ní wal ikhwatu yatahabbuna bainahum. Gbogbo tá a bá pè lọ́mọ ẹ̀yà, wọ́n máa fẹ́ràn ara wọn ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe kí ni jàmá?
Wọ́n fẹ́ràn ara.
Wala yatabaghadun, wọ́n èètì ara wọn.
Wọ́n yé ti ara wọn.
Àkọlé ọ̀rọ̀ mi nù, a'udhu billah.
أعوذ بالله من الشيطان الرجيم.
Dálẹ̀ ibi tí ń lọ jìnnà.
بسم الله الرحمن الرحيم.
Ìtìmọ̀ tí ẹ máa ṣe lẹ́yìn ẹ̀ ń kọrin, òun máa lọ.
Allahu Akbar.
Èyí tí wíwá sọ́fà àjọṣe ni.
Àjọṣe ni.
آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون.
Akádìpù gbé tiẹ̀ dé, mo gbà á.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ọlọ́run ànábì ní ẹ fẹ́ sọ. Njọ́ tí wọ́n sin wá síká ẹ sọjọ́ kan tí mo fẹ́ nogún.
Kò sí.
Ẹ wá sọ lé kí ó kàn tí ń fún ní pàtàkì.
Kò sí.
Kí wọ́n yàtọ̀ bí tá a ti ké ní òpapọ̀.
Òun ni ọ̀pápọ̀.
كل آمن بالله وملائكته وكتبه ورسله.
Dá mi lóhùn.
لا نفرق بين أحد من رسله.
Ọkọ̀ tí a bẹ̀ o. Gbogbo tí ń jòjì sí Ọlọ́run.
Ìṣe Ọlọ́run.
Àtó a gbọ́dọ̀ sòpinya, a ní sòpinya láàrin wọn.
Àní sòpinya láàrin
A sì gbọ́dọ̀ sí àtó bẹ́ẹ̀ ni.
Àtó bẹ́ẹ̀ ni.
Kálá sòpinya ń tá a bá fi lè ṣe yẹn, kí ló dé tá à ń sòpinya àwọn àáfàá wa tó ti lọ?
Kí ló dé?
Ẹ wàá gbọ́dọ̀ tá a gbọ́dọ̀ sòpinya, ẹ dè yín mọ́lẹ̀, àbẹ́ ẹ̀ ti dè mọ́lẹ̀ ni, ẹ dá mi lóhùn.
لا نفرق بين أحد من رسله.
Ẹ gbọ́, àná Abi Salamata wa Abdulrahman al-A'raj ni wọ́n gbọ́dọ̀ yìí wá. Mo fẹ́ kẹ́ gbọ́ mi yé dáadáa. Àwọn méjì wọ́n bára wọn ṣàtìgbà. Ẹ gbọ́, ìstaba ṣe gbọ́ dáadáa báyìí, rọ́jùláàní ọkùnrin méjì wọ́n fẹ́ lọ́gọ́ra wọn, ọ̀ jù mí lọ, ń jù ọ́ lọ. Wàhálà dé láàrin wọn.
Ó dé.
Rọ́jùlù minal muslimin, ọkùnrin kan jẹ́ mùsùlùmí títí ẹ.
Mùsùlùmí tiẹ̀.
Ṣé ẹ tẹ̀lé mi?
Naam.
Wa rajulun minal yahudi, àtọkùnrin kan náà wọn yahudi.
Yahudi.
Wọ́n bára wọn jà. Qala li muslimu, mùsùlùmí wa sọ báyìí, waladi istafa Muhammad ala alamin, mo búra, mo búra pẹ̀lú ọba tó sa ànábì Muhammad lẹ́sà lórí gbogbo àgbáńlá ayé.
Sà.
Òwú yìí bá ẹ̀gbọ́n, fakọ́lá yahudi, yahudi, yahudi òun náà wá sọ báyìí, waladi istafa Musa ala alamin, ó lẹ́mi náà búra pẹ̀lú ọba tó ṣe Musa ní ọ̀gá lórí àgbáńlá ayé.
Sọ báyìí. Ó búra. Àgbáńláyé.
Ètò wà ní wáàsí, ẹ̀ dá mi lóhùn.
Naam.
Mùsùlùmí ní dákẹ́mi ọdẹ́hùn.
Dákẹ́.
Mọ́mọ́ ló ga jù.
Ló ga jù.
Yahudi yarí.
Ó yarí.
Ó ní Musa ló ga jù.
Musa ló ga jù.
Ẹ̀yin afẹ́ ṣe jẹ́, ẹ̀ṣẹ̀ jẹ́.
Jẹ́.
Ó ti fẹ́ pọ̀ jù níbi tọ́rọ̀ ń lọ yìí.
Bẹ́ẹ̀ni.
Tá a bá rí rìfáàsì mọ́, kálukú ó jẹjọ́ níwájú Ọlọ́run o.
Jẹjọ́.
Wàhálà wa dé láàrin àwọn méjèèjì.
Ó dé.
Ọba lè kéwù kí mo ló dé.
Wàhálà.
Àfa wo kí mo ló dé.
Wàhálà.
Farafa al muslimu yadahu inda dalik falatama wajiha al-yahudi. Inú kan bí mùsùlùmí ni.
Ló bí.
Ẹ̀gbọ́n, ó lo advantage pé ànábì Muhammad ń bẹ.
Ń bẹ sallallahu alaihi wasallam.
Àárín mùsùlùmí sí, ó kàn fọ́ ní etí ni.
Fọ́ ní etí.
Kò bá.
Létí Yahudi.
Ee, ó gbà ní ojú. Allahu akbar. Ẹ dá mi lóhùn. Fadhahaba al-yahudiyyu ila nabiyyi sallallahu alayhi wa sallama Fa akhbarahu bima kana min amrihi wa amri li muslim. Ó wà lọ rojọ́ fún Ànábì.
Sallallahu alaihi wasallam.
Yahudi yẹn ó wà lọ rojọ́ fún Ànábì
Fẹjọ́ sùn.
pẹ̀lú omi lójú,
Lójú.
pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀.
Tó ṣẹlẹ̀.
Lẹ́kẹ̀ẹ́ tẹ̀lé mi. Wọ́n rí wa Ànábì, mo fẹ́ kó dá ẹjọ́.
Dá ẹjọ́.
Mùsùlùmí lára àwọn followers yẹ àwọn tó ń sọ̀rọ̀ oníwọ̀n lọ ga jù.
Oníwọ̀ lọ ga jù.
Èmi sì ni Mùsá ló ga torí Yahudi lèmi.
Bẹ́ẹ̀ni.
Ó wá fọ́ mi ní ojú, wojú mi bó ṣe lé.
Ó ṣe lé.
Bá ń ka orin Ànábì o tó ń kílẹ̀ kan náà ni tàlá.
تالله أنت لرحمة وسكينة.
Ojú Ànábì kan lé fún mi ni.
Ó lé fún mi.
Ó ṣe kí ni olólùwà báyìí.
Olú ọba yìí.
للعالمين ومصلح ومجدد.
Ọ̀rẹ́ mi ni. Ìwé ló wá kà lẹ̀, kò sì lè má wá wá sí.
Bẹ́ẹ̀ni.
Ìwé ló wá kà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ mi.
تالله أنت لرحمة وسكينة.
Ẹ dákun, ẹ jẹ́ á dátà padà sọ́jọ́ náà.
Ẹ dákun.
Ànábì wọn ń wo báyìí.
Ó wo báyìí.
Ànábì fẹ́ràn peace.
Àlàáfíà.
Peacemaker la Ànábì. Tàláhì.
تالله أنت لرحمة وسكينة.
Ẹ béèrè àáfàá wo mo fojú kéré rí? Kò sì sílé àáfàá tèmi tọrọ fún.
Bẹ́ẹ̀ni.
Kò sílé bàbá àáfàá ńláńlá kódà tí mọ̀ ń pè àti gbogbo àwọn àáfàá wa.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe yẹ kí gbogbo ẹ̀yin àáfàá òun máa kọ́ sínú.
Ẹ máa kọ́ ṣe bẹ́ẹ̀.
Tí bá ní o fẹ́ lọ bí ẹ ṣe bí mi mọ̀ ní ẹ́ gbogbo ẹ̀mọ́mù tó lọ nìkan kẹsẹ̀ ní fẹ́ mú ni sáà nìkan mo jàlùbáríkà wọn.
Àbí.
Àmọ́ ibi tí n ti kéwú tí mo ti jàlùbáríkà wọn.
Bẹ́ẹ̀ni.
للعالمين ومصلح ومجدد.
Àná Muhammad.
Sallallahu alaihi wasallam.
Fàdá anabi fàdá nabiyul muslima. Ta ló dà á? Ta ló pè?
Mùsùlùmí.
Ẹ̀ ń ké náà wù náà nù. Anabi tí kí àtọ̀là ń bẹ fún.
Sallallahu alaihi wasallam.
Ó ní nísìn.
Nísìnyí.
Ẹ bá kẹ́ mùsùlùmí wa.
Ẹ pè wá.
Náà bá pè é dé.
Wọ́n pè dé.
Anabi ní ọjọ́ sèyí sí wọn lọ fọ létí lóòótọ́.
Ṣé wọ́n lọ ṣe báyìí?
Wọ́n fẹ́ gba yìí lójú ànábì tán nù. Ha, mo lu mo fẹ́ pa.
Mo lu mọ́ fẹ́ pa.
Ànábì ní kí ló ṣe?
Kí ló ṣe?
Kí ló ṣe?
Kí ló ṣe?
Kí ni ẹni yẹn?
Kí ni Yahudi ṣe fún ọ?
Ẹ̀hẹ́n, kí ló ṣe?
Kí ló ṣe?
Onígbà tó sọ pé Mùsá ló ga jù ni. Ànábì nígbà náà ńkọ́?
Nígbà náà ńkọ́?
Yahudi lọ pè yẹn.
Ló pè.
Wọ́n ní Mùsá ga.
Náà.
Ìwọ ní Muhammad ga. Ọmọlẹ́yìn èmi nìwọ, ọmọlẹ́yìn Mùsá lòun.
Àbí.
تالله أنت لرحمة وسكينة للعالمين ومصلح ومجدد.
Fasalahu antalik. Ànábì wípé kí ló dé tó fi gbá lójú?
Kí ló dé?
Ẹ gbọ́, fa akhbarahu. Ó wá sọ tó fàáfà nàbì.
Ó ṣàlàyé fún un.
Faqala rasul.
Sallallahu alaihi wasallam.
Irú ànábì ò sí.
Kò sí.
Bó lọ wí ọmọ mi.
تالله أنت لرحمة وسكينة
Mo wí.
للعالمين ومصلح ومجدد.
Ànábì ní súnmọ́ bí.
Súnmọ́ bí.
Èyí tí ẹ gbá lójú. Wọ́n gbé àjọ.
Pẹ̀lẹ́.
Àjọ ń ràn.
Ìran.
Ń ràn.
Ọkọjá yìí.
Ń ràn.
Ìran.
Ìwọ ń polú ọ̀gá tiẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Òun náà polo èmi ni kò dìjà.
Kò dìjà.
Wọ́n lé mi ànábì mú ga jù lójú rẹ̀, Yahudi sí lò.
Yahudi lòun.
Oní Musa ló ga jù.
Bẹ́ẹ̀ni.
Ẹgbọ́n tí ànábì wí.
Sallallahu alaihi wasallam.
Ẹ bá yóò bẹ́ẹ̀ nílé sọ̀rọ̀ mọ́ bá.
Sallallahu.
للعالمين ومصلح ومجدد.
La tukhayyiruni ala Musa. Ànábì lẹ́yìn mùsùlùmí ẹ wá.
Ẹ wá.
Ẹ má sàmì lẹ́sà lórí Musa. La tufaddiluni ala Musa. Ẹ má gbọ́lá fún mi lórí Musa. Ànábì Ọlọ́run kan náà gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
Hikmatun baligha. Mo lọ wí.
للعالمين ومصلح ومجدد.
Ẹni bá yóò bá ànábì oníṣòfò.
تالله أنت لرحمة وسكينة
Ee.
للعالمين ومصلح ومجدد.
Ìgbà tí mùsùlùmí ò rojọ́, olùgbà tó ní Musa ló ga jù, ẹ̀gbọ́ fa àkànṣá ní ẹ̀gbọ́ gad batan darabtu wajhahu.
Naam.
Ó ní mo bínú, mo wá fọ́ ní etí, mo gbá mójú.
Ó gbá lójú.
Ànábì lọ́ọ̀ ṣe dáa.
Ó ṣe dáadáa.
Ó tún sọ bá mi ala Musa lákòókò sọ. Ẹlẹ́ẹ̀kejì, ó ní la tukhayyiru, la tukhayyiru bayna al-anbiya, la tukhayyiru bayna al-anbiya. Táwọn ànábì Ọlọ́run bá lọ jàrá, ẹ má pẹ́ nìkan jẹ nìkan lọ mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ má pẹ́ nìkan jẹ nìkan lọ mọ́. Àkànwá ní ànábì sọ nítorí ìtẹríba, ó tó bẹ́ẹ̀ náà.
Ó tó bẹ́ẹ̀ náà.
Èyí ká pé ní ìtẹríba náà ni n tó dáa náà ló sọ.
Ń tọ́ dáa ló sọ.
Àsìkò ẹni tí ò sọ orú ẹ fún ọmọ ẹ̀yìn rẹ̀ kò mọ tí ń ṣe.
Ó ń gbéraga ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Bí ibà ṣe bẹ́ẹ̀, gbogbo àwọn àgbàlagbà, bàbá alágége, alájí àgbà, bàbá ní àgbàjì, àwọn àfa ńláńlá, àwọn ọmọ tí wọn ò tí ì tiẹ̀ tí ì gbèbèlé pé yóò dórí, wọn máa fẹnu gún wọn.
Aláàjì àgbà. Lágbàjì. Ńláńlá. Ee.
Wọn àti ìrí ayé gbé kó lẹ́lẹ̀ gbèlè pé yóò di orí, wọn wá ń fẹnu, wọn wá ń pè àbáwọn ní ìpèkúpè.
Pa. Ní pèkúpè.
Ó ti pọ̀ jù.
Ọ̀pọ̀ jù. Ó burú jáì.
Bọ̀lẹ̀ ti gbọ́ tẹ̀wọ̀n tẹ̀ ń pa gbàtẹ́ wọn ń sáyé, wọn ò tí ì bí bàbá ẹlòmíì.
Bẹ́ẹ̀ni.
تالله أنت لرحمة وسكينة.
Arábìnrin má ṣe bẹ́ẹ̀ mọ́.
Wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́.
Ńdọ́ ṣe ń ti pọ̀ jù.
Ọ̀pọ̀ jù.
Ọ̀sìn lè torí tèmi fọ́ ní etí.
Àbí? Kí ló dé?
Mo bẹ̀ ọ́. Ẹ jọ ọ̀rọ̀ mi lálẹ́ yìí, gbogbo ogun tọrọ ẹ̀ bá kángun sí, ẹ polúkálùkù pé àárín ẹni tẹ́ ń sọ ọ̀hún. Bàbá
Ó ṣe ànábì.
yóò dáa fún ọ. Àfa owó yìí mọ̀ tẹ̀lé mi lálẹ́ yìí gan.
Lọ́wọ́ sàlékún àlàáfíà.
Tó bá ṣe pé àná ìfẹ́ take side ni, yóò nígbà tó wá gbọ́ ọ létí ńkọ́. Wọ́n ti lè máa fẹnu gún mi ṣé bẹ́ẹ̀ kọ́. Ànábì ni ẹni tí ń tẹ̀lé ló sọ̀pọ̀tì.
Bẹ́ẹ̀ni.
Wọ́n náà ń tẹ̀lé mi náà. Aya la nufarriqu bayna ahadin min rusuli.
لا نفرق بين أحد من رسله.
Ẹ jọ síbò ń communicate àbí?
لا نفرق بين أحد من رسله.
Jama, njọ́ tí ànábì dé Madina.
Sallallahu alayhi wa sallam.
Ẹ yòǹbó rẹ ni.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ará Madina pàdé ànábì
Sallallahu alayhi wa sallam.
pẹ̀lú dùnú.
Ó dùnú.
Wọn ni kó máa bọ̀ wà ní Muhammad.
Bọ̀.
لا نفرق بين أحد من رسله.
La
لا نفرق بين أحد من رسله.
Jama, ànábì débẹ̀ tán,
Ó débẹ̀ tán.
ló bá rí ẹtí ẹgbóúnjẹ kalẹ̀ fún oúnjẹ ní kònà àlejò àtomi. Ànábì lẹ́ẹ̀jẹ́ ni.
Ẹ jẹ́ ni.
Wọ́n lọ́jọ́ òní àwa ìjẹ.
Àìjẹ.
Gbogbo yìí jẹ nílùú yín lọ́jọ́ òní.
Kí ló tẹ̀ yìí jẹun?
Kí ló dé?
Wọ́n lè ní ọjọ́ Aṣúra, ọjọ́ tí Musa kápá Fìrẹ́wọ̀nà, tí Fìrẹ́wọ̀nà tẹ̀rì, ọjọ́ tó kọ ojú mi ànábì Nuhu tó là, tí ò parẹ́ sínú omi.
Tó tẹ̀rì. Tó là. Tí ò parẹ́ ní omi.
Àwọn ń kà lọ. Ànábì nílẹ̀ wá gbàwẹ̀.
Ẹ wá gbààwẹ̀.
Ẹ gbàwẹ̀.
Ẹ gbààwẹ̀.
Ẹ gbọ́, kọ́dìmọ̀ nàbí sallallahu alaihi wasallam almadinata wal yahudu tasumu Ashura. Àwọn Yahudi ń gbàwẹ̀ Ashura lọ́wọ́.
Gbà á.
Kí wọ́n bí tí nǹkan lè dé tá a fi gbọ́dọ̀ mójútó ra wa o, jagunjagun kó kàn o. Àwọn ń gbàwẹ̀.
Wọ́n gbààwẹ̀.
Ànábì ní kí ló dé tẹ̀ ń gbàwẹ̀?
Kí ló dé?
Fakọ́ọ̀lù hadha yawmu zahara fihi Musa ala Fir'aun. Onílọ́jọ́ tí Musa ṣẹ́gun Fir'aun náà.
Ṣẹ́gun Fíráúnà.
À ń fi àwẹ̀ ń pípa tí Musa tó bọ́ tán lọ́wọ́ Fir'aun náà tí nǹkan ò ṣe é, ẹ̀gbọ́n dáadáa báyìí. Musa wá gba àwẹ̀, ó fi dúpẹ́ fọlọ́run.
Fi dúpẹ́ fọ́lọ́run ni.
Ẹ tẹ̀lé mi, ó sì kí ni jàmọ́?
Ó fi dúpẹ́ fọ́lọ́run.
Ó fi dúpẹ́ fọlọ́run. Ọlọ́run la Musa.
Ọlá Musa.
Ó tẹ Fir'aun náà rí. Ẹ gbọ́, fasọ́mọ o Musa shukran. Ó gba àwẹ̀ yìí láti fi dúpẹ́ fún Ọlọ́run.
Ọlọ́run.
Wà náà nù nasumu, àwa náà sì lè má gbà.
Àlè má gbà á.
Àfi ń tẹ̀lé ta ni?
Musa.
Musa. Àá fakọ́lá nabiyyu sallallahu alayhi wa sallam ala asahabi. Àdébí wọn sọ fún àwọn sàbẹ̀ rẹ̀.
Sàbí ẹ̀.
Antum ahaqqu bi Musa minhum fasumu.
Allahu akbar. Sallallahu alaihi wasallam.
Ẹ̀yin mùsùlùmí tẹ̀ tẹ̀lé mi wáyé.
Ẹ tẹ̀lé mi.
Ẹ̀yin gan lè lẹ́tọ̀ọ́ sí Musa jù wọn lọ, ẹ̀yin náà máa gbàwẹ̀ nísinsìnyí.
Ẹ gbà nísìn. Ẹ dá sáwẹ̀ nísìn.
Fasama Rasul wa amara bi siyami. Kí ló dé? Musa anabi ò balaye.
Kò bá láyé.
Síbi gbà pé ọ̀kan náà làwọn.
Kan làwọn.
Kí ni ń sàwátà fọ̀tẹ̀ dànkan rú?
Kí ló dé?
Kí ló ṣe á tí àfa àgbáyé gbàgbọ́ kan náà ni wá? Àfa Nàìjíríà, kí ló ṣe wá?
Kí ló ṣe wá?
Àfa Kwara, kí ló ṣe wá? Tó lẹ́tọ́ bá fẹ́ lò nínú yín dákẹ́ gbà. Kí ló ṣe wá jẹ̀mọ́ tá a ṣe kí ni?
Tá a mọ̀ pọ̀ kan náà.
Tá a mọ̀ pọ̀ kan náà ni wá mọ́. Kúránì wọ̀ kan, Kábà wọ̀ kan, Kíbla wọ̀ kan, Ànábì wọ̀ kan, Ọlọ́run wọ̀ kan.
Ọ̀kan. Ọ̀kan ni.
Jẹ̀mọ́ ẹ̀ ní náà ẹ̀ tó lọ University of Ìlọrin, ẹ̀ tó lọ University of Edo, tó lọ ti Lagos State.
Lagos State.
Certificate kan náà kan fún ẹ ní.
Bẹ́ẹ̀ni.
University yóò da university kan náà ní.
Bẹ́ẹ̀ni.
BSc BSc náà ní ẹ̀jẹ̀ síbẹ̀ ẹ̀kọ́ ni ní PhD PhD náà ní jẹ́ àbí ẹ̀kọ́ ni ní ẹ̀ bá máa lọ school kan náà ẹ̀jọ̀ qualification kan náà lẹ́jọ́ ní síbẹ̀ ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni.
Tó kí wà ní wàhálà?
Kí wàhálà.
Kí school kan wá jáde kó wá condemn school kan, wọ́n kàn bá tiẹ̀ náà jẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Kò wú sí tó pé tán lẹ́yìn Ọlọ́run.
Allah.
Kò sẹ́ni tó máa tẹ̀yìn bàjẹ́ tó ní bá tiẹ̀ náà jẹ́ kẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Àmín.
لا نفرق بين أحد من رسله.
Ẹ tẹ̀lé mi. Ànábì wa bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Sallallahu alaihi wasallam.
Kọ́ọ̀lá nabiyyu kọ́ọ̀lá rasulullah sallallahu alayhi wa sallam walladhi nafsi biyadi. Ànábì ni mo fi ọba tó ní ẹ̀mí mi búra.
Fi búra.
La tadkhulul jannata, ẹ̀ lè wà ní janna hatta tu'minu. Àfikẹ́ nígbàgbọ́ sọlọ́.
Nígbàgbọ́ sọ́lọ́.
Ó ní wala tu'minu hatta tahabu. Ẹ lè tí ì di mùmíní àfikẹ́ fẹ́ràn ara yín.
Ẹ fẹ́ràn ara yín. Ẹ tó di olùgbàgbọ́.
Ẹ lọ yọ ìjà kúrò láàrin wa. Ẹ dá mi ló mọ̀. Tá a bá tiẹ̀ rí tó dùn ẹnì kọ̀ọ̀kan, a ní fóònù nọ́mbà ara wa. Lágbájá lọ sọ̀rọ̀ kan wá sí kan, ó jọ pé mi ló ń bá wí. Èmi ọlọ́mọdé ó jẹ́ mi gbàgbọ́ báwọn.
Gbàgbọ́ báwọn.
Wala tu'minu hatta tahabu. Tí o bá ti sífẹ̀ẹ́, ìjẹ́mùmí ni yóò sì bàjẹ́.
Yọ bàjẹ́.
Èmi ní màá ṣe kí ni?
Ní màá bú ọ.
Ní màá bú ọ. Ẹ gbọ́. Lára olólùfẹ́ mi kan, ẹ tiẹ̀ jẹ́ ń sọ.
Bàbá wa arójò kan náà ni arójò wọ́kìlù lil muslimin.
Àrójò. Naam.
Labansi wá sí mi ká sì dúró lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹnìkan bá sì tún wọ́n tún mẹ́sẹ̀jì wọn pé gbogbo ọ̀rọ̀ tí lè má mọ̀ ń sọ ọmọ pé wọ́n ní bá wí ni nílùú yìí.
Nílùú yìí.
Bá a sọ wá tó dédé, bàbá arójò bá wọlé wá bá mi nílé lè mọ́mọ́ bí náà ni. Làbá wọ yàrá kan, akérèmọkùnrin lásì mo sẹ́yìn. Mo lẹ́sẹ̀ mi.
Ẹsẹ̀ mi.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ wọn náà mo lè kó mo ní ẹ̀ sì dúró lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ̀ dákun, wọ́n ní mo jẹ́rìí yín, àmọ́ kí n lè clear doubt mi, kọ́ ọkàn mi kó lè fúyẹ́, kí ló tí yóò dì mí síkùn.
Wàláhì. Ìfẹ́ nù.
Ìfẹ́ nu. Bọ́rọ̀ bá tiẹ̀ jọra wọn níbì kan, síbẹ̀ sì bíra yín.
Bẹ́ẹ̀ni.
Àwọn gbọ́ yìí sọ yìí ọlọ̀tẹ̀.
Ọlọ́tẹ̀.
Àwọn akọ̀yìn síra yín. Mùnáfìkì àzọ́límù túlétúlé.
لا نفرق بين أحد من رسله.
Ẹ jọ gbogbo yín ẹni kọ́pì kìíní lọ.
Allah.
Ànábì bá tún dé.
Ó dé.
Ala adullukum ala shay'in idha fa'altumuhu tahabbtum. Ṣé mo lè júwe kinní kan fún yín tẹ́ ẹ bá ṣe tí ìfẹ́ ó jọba láàrin yín?
Láàrin yín.
Ha, wọ́n bá hó wọ́n lọ́nà ibẹ̀ ni sọ fún wa. Ànábì ní afṣu salama bainakum. Ẹ fún àlàáfíà ká láàrin, jẹ́ àlàáfíà ó jọba.
Ẹjọ́ jọba.
Ọ̀rọ̀ tí ò bá yẹ kẹ́ capitalize lórí ẹ̀ má kà sí mọ́.
Mọ́ kà sí mọ́.
Ẹ tú dànù bí kẹlẹ̀mbẹ̀. Àwọn ọ̀rọ̀ kan bẹ tí èèyàn gbọ́dọ̀ kà sí.
Bẹ́ẹ̀ni.
Jàmá, bàbá ní nọ́mbà yẹn lọ, amẹni tó mọ̀ rí.
Bẹ́ẹ̀ni.
Ẹsẹ̀ tó lómi ló sì parí. Mo sẹ́yìn jọ gbogbo tẹ́sán jẹ̀rìn orí mi ló dáa. Ẹ̀yin kọ́.
Ẹ̀yin kọ́.
Ọ̀rọ̀ kan jọra wọn ni tó alihamudulilayi ká sì túká.
Alhamdulillah. Bẹ́ẹ̀ni.
Àlàáfíà dénú.
Àlàáfíà dénú.
Àlàáfíà láàṣẹ. Yorùbá ní sẹ̀mí ń bí ọ́ lóògùn ọ̀rẹ́.
Allahu akbar.
Ń lóògùn ọmọ ìyá. Lẹ́ẹ̀fì ní ma dira yín sọ́kàn mọ́. Wàá máa bọ́rọ̀ bọ̀ nísìn.
صير فؤادك للمحبوب منزلة.
Ẹ gbọ́. Ó ní ọkàn rẹ.
Ọkàn rẹ.
Sọ yírí fún àdáka.
صير فؤادك للمحبوب منزلة.
Jàmá, lil mahabubi ètò ọba lọ́ọ́ fẹ́ràn.
Ọ̀fẹ́.
Sọ yírí fún àdáka manzilata. Ọkàn rẹ tí ó jẹ́bi tí ó máa gbé. Bàbá ẹ̀ ń gbé ọkàn mi nísìn.
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n sọ pa yín tí ń gbà.
Àbí.
Èmi náà ń gbọ́kàn yín àbí? Kí wọ́n sọ fún yín nípa àmì tẹ́ ẹ gbà. Mo tó fàjà ni pé àákàn ń sàáfàá ni àláàyè lọ́kàn ara wa.
Allahu akbar.
Ẹ gbọ́ mi yé.
Ìdí ń fa wàhálà nù.
Kápẹ́lẹ́ aláàyè lọ́kàn ara wa ni. Ọ̀rọ̀ ta ni wọ́n gbé wá láì dáa tó fẹ́ gbà ká kò lè ṣe, kò lè ṣe, kò bá mi wí, èmi kí n bá wí, ẹ máa lọ.
Ẹ máa lọ. Lọ́dà wàhálà lẹ̀.
Torí ẹnìkan náà ní í ṣe bí mùsùn ti ń lọ kórókóró.
Bẹ́ẹ̀ni.
Yóò lọ bí yóò tún lọ bí. Òun náà ló tún pààrọ̀ fóònù nọ́mbà. Òun náà yóò á sọ̀rọ̀ bí obìnrin níbí. Yóò sọ̀rọ̀ bí ọmọ ògbó níbí.
Bí arúgbó bòmí.
Bí arúgbó níbò míì. Òun kan náà nífa. Jàmá, gbogbo ọmọ kí ó sì kọ́ ni ọ̀rẹ́ àfa rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ mọ̀ lónìí. Nínú tí mo kọ̀ jù láyé, bóyá àwọn à ń bọ̀ ẹnìkan ẹ máa kíyèsí mi lójú agbo ẹ tó bá ti ń tarí yẹn ẹ̀yà ẹ̀yà ń kọjú oró sí ni.
Bẹ́ẹ̀ni.
Kí ló tó ń tarí wọn?
Kí ló dé?
Leave them. Kí ló alẹ́ àwọ̀ mo kọ́ láyé mi ni. Kò yẹ ṣe tó àmọ́ tarí àwọn èèyàn ṣubú. Àwọn olólùfẹ́ wa tó fẹ́ wù wá.
Àbí.
Tí wọ́n gba ti alẹ́ mọ̀ kàn lábùkù. Èmi ni èmi nu èmi lọ fẹ́ kàn lábùkù. Ìwọ kí wọ́n fẹ́ pé wò. Tí wọn náà bá dépò tí mo dé máa bá yé jẹ́.
Àbí.
N tí mo sọ fún ọ nù.
Wọ́n fún wọn kùkù.
Wọn fọ́n kùkù máa lagi mọ́ wọn lórí. Torí ẹlòmíhùn tí ò tó ṣe yóò fẹ́ gọ sábẹ̀ mi láti ṣe.
Bẹ́ẹ̀ni.
Kò tó lu ẹni tó wà níwájú òun tí ó lu yóò lu ya rẹ o. Ní ànàpamọ́kú o. Àmọ́ sẹ́ kó tẹ̀lé TV mọ́ yóò máa ṣe báyìí bí ọ̀rẹ́ bá lé ẹbí là wọ́n fẹ́ pa ọ́.
Mọ́ràn tó ń gbọ́ mú gbòòrò wọ́n ná eyín rẹ̀ ọkàn.
صير فؤادك للمحبوب منزلة.
Kí ló dé?
Naam.
Gbàtà ìṣe yèrè pé kí lè jẹ́ funfun máa sí.
Àbí? Kí ló dé? Èwo ń tiẹ̀?
Ṣùgbọ́n ti kọjá mi lánàá tí wọ́n pé wò wọ́. Ọ̀ sọ wá fi tiẹ̀ kó bá tèmi.
Àbí?
Torí ẹlòmíì kò sí ránṣẹ́ rárá o, yóò jẹ́ níjẹ́ ẹrú tiẹ̀ ní o.
Yọ bà nǹkan jẹ́ ni.
Yóò bà nǹkan jẹ́ o. Kàmójú ọtí ẹ̀ máa sọ̀rọ̀ tá a yín fún.
Allah.
Ọmọ mi ti láburú tó fẹ́ ṣe yóò gọ sábẹ́ ìjà ní ọ́fíìsì.
Bẹ́ẹ̀ni.
سم الخياط مجال للمحبين.
Jẹ́mọ́ ẹ̀ lọ́gbọ́ sàm.
سم الخياط مجال للمحبين.
Bàbá ìdí abẹ́rẹ́ tẹ́ rí un. Ó gbá àyè fọ́ọ̀rẹ́ méjì táwọn agbátara wọn.
Wọ́n gba tara wọn. Di abẹ́rẹ́.
ولا تسامح بغيض في معاشرته.
Ẹ̀yin ọmọ mi fi mọ̀ ọ́ṣẹ́rà tó bá báyàn rìn látò sáàmì bàrídọ̀. Ẹ tún fẹ́ràn kó mọ éètì àwọn èèyàn mọ́jọ láàyè lọ́dọ̀ rẹ̀, mọ́ gbà láàyè, mọ́ gbà láàyè.
Wọ́n gbà láàyè.
Ẹni tí ó sọ̀rọ̀ yẹn fún ọ dáadáa rí wọ́n bu inú ibà ọ̀rọ̀ yín ni ẹ sọ ẹ tán TV ni ẹ lórí íńtánẹ́ẹ̀tì ni mọ́ gbà láàyè.
Wọ́n gbà láàyè. Ní sọ. Íńtánẹ́ẹ̀tì. Wọ́n gbà láàyè.
Ẹni tí ó bá tiẹ̀ jẹ́ lójókòó tiẹ̀ hàn. Ẹni tí ó bá ti jẹ́ ọgbọ́n tó dáa láyé kò ní jọ́ sun oorun yé.
Allah. Tí ì sọ dáadáa.
Kí sọ dáadáa. Tọ́wọ́ nǹkan fẹ́ gbádùn ayé má gba wèrè láàyè kó súnmọ́ ọ.
Ee.
Jàmbá ẹ tó bá lọ lè jà ẹni tó bá dà fóònù náà kó bá yá ara rẹ jẹ́.
Bẹ́ẹ̀ni. Kò fi ọ́ lẹ̀.
Ẹnìkan lẹ́mi ò lè jà, mo níta ni ò lè jà, ń gbọ́dọ̀ jà má láyé ni. Èmi tí mo kọ́ lé góòlì, ilé wúrà, ilé fàdákà, ilé dáámọ́ǹdì,
Rẹ́gẹ́dẹ́. Ee.
ilé gíláàsì níjẹ́ wọn lè gúlù tó mọ́lẹ̀ mi.
Gíláàsì. Ee. Allahu akbar.
Àmì jèrè lórí ọmọ àti rádaràda ó dáhùn lè jà. Alhamdulilayi.
Àbí? Ẹ mú yẹn sí.
Ìwọ sáà máa jà kiri.
Wọ́n já kiri.
Ẹ máa parí ìyókù.
فقلما تسع الدنيا بغيضين.
Ee kọ́lámà.
فقلما تسع الدنيا بغيضين.
Àwọn méjì tẹ máa ń bára wọn jà ó ló kéré ayé ò lè gbà wọ́n.
Kò ní gbà wọ́n.
Ayé ò fún mọ́ méjèèjì.
Fún máa méjèèjì.
Lílu ọ̀fà ṣètò yìí ẹni náà.
Naam.
Àwọn méjì tẹ máa ń bára wọn jà wọn sì ní nísìmí nínú ẹ.
Wọn ò ní nísinmi nínú ọ̀fà.
Ẹni kì í mú wa yóò wá dádúgbò kẹ́ gbọ́ sọ́lù ala nabiyil karim ẹni tí ń bá jà yóò kú o.
Naam. Yóò kú o.
Ẹnìkan wọlé o ń lọ lẹ́nu kò fẹ́ gbọ́rọ̀ rẹ̀ kò tẹ̀ ní kírun lọ ìrun àṣì ń sá lọ lẹ́nu
Kò fẹ́ gbọ́. Ara ti ní.
ìrun tọ́lọ́hún ò ní gbà sọ́sọ́ fún ọkọ̀ òun ò gbà.
Lọ́lọ́ ò ní gbà. Àbí ṣé wọ́n lọ́lọ́run?
Kèfèrí tiẹ̀ ní kírun ń sábà ń tẹ́ sójú ẹ̀ ìyá àgbà ìyá àgbà ìyá àgbà sọládùn yìí tí bẹ́ẹ̀dì bá fẹ̀ láti bí tó fẹ̀ dé ọjà ọba bí ọ̀tá méjì bá sùn lé wọn ò ní sùn tilẹ̀ fi mọ́.
Wọn ò ní sùn sílé mọ́.
Bẹ́ẹ̀dì fà wọn á sùn ní ẹ́ẹ̀jì lọ́tọ̀ọ̀tọ̀ káríkò máa jí àbọ̀ tí yí kàn mí àbọ̀ ń bọ̀ wọn ò sì ní gbádùn. Ẹ wo bẹ́ẹ̀dì ẹni hà kan ó sì gbọ́ ọ̀rẹ́ mẹ́ta nígbà tá a fi wà ìgbà tọ̀rẹ́ mi Lukman afa Lukman àwọn àjọ ń lo bẹ́ẹ̀dì ẹni hà kan ẹni bò la máa sùn tẹ́lẹ̀ kan bá kọ ọ̀sẹ̀ báyìí ibẹ̀ lèmi wà kọrí sí èmi wà kọ orí síbi tó náà kọ ẹsẹ̀ sí ẹni torí kíni káwọn bá máa mí síra wa
Ẹsẹ̀ sí. Bẹ́ẹ̀ni.
bá a ṣe lò tàbí jáde secondary school nù a sì gbádùn ayé wa.
Allahu Akbar. Agbádùn.
Odidi máa ṣe bó ṣe tó kò gba ọ̀tá méjì o sọ̀kalẹ̀ wá tọ́wá bí ọ̀dà wọn náà dúró dè mí wọ́n dà yé orú nù. Àṣebáyé ṣe fẹ̀ tó yìí kì í gba ọ̀tá kì í gba méjì tó kórìíra ara wọn.
Kì í gba ọ̀tá tí wọ́n fẹ́ràn ara wọn.
بين المحبين مجلس واسع.
Bàbá àwọn olólùfẹ́ méjì tó bá gba tara wọn àyè tó fẹ̀ ni wọ́n máa jókòó ẹni bíi kíni ẹ wà ga yín ẹ pé kò gbàdí yín ẹ tún lè sún fẹ́ lómi bá Kó yà jáde jọba ní tiẹ̀.
Bí kíni? Bẹ́ẹ̀ni.
Ìfẹ́ nu.
Ìfẹ́ nu.
Àga tó sì wà láti bí tó dé àjàṣẹ́ níbi tí ọ̀tá bá yóò wá fẹ́ tán báyìí.
Allahu Akbar.
Ọ̀ ní jòkó.
Ò ní jòkó.
Yóò tún sọ̀rọ̀ báyìí.
Ọmọ wàhálà.
والود حال يقرب الشاسع.
Jẹ̀mọ́, tí ìfẹ́ bá ń bẹ, ń tó jìnnà sí yẹn báyìí, ó ní sẹ́sì kan, ìfẹ́ ní sẹ́sì kan, gbogbo tó ti ta kété ní ó máa súnmọ́.
Ẹ máa súnmọ́ ọ.
Ìfẹ́ ni máa mú yàn tó centralize ara rẹ pé èmi náà ní mọ̀rìkàsí, èmi náà làdàbí, èmi náà ní sùmùrà, èmi náà ní kíní kan, èmi náà ní kíní kan. Torí kí ni gbogbo tá à ń tọ̀tọ̀ yìí kù nàìjíríà náà ni kátà ti là káká wà lè jẹ́ náà ni.
Allah. Àwa àlìjáná ní kókó.
والبيت إن ضاق عن ثمانية
Jẹ̀mọ́, ilé tó bá fún mọ́ èèyàn mẹ́jọ.
متسع بالوداد للتاسع.
Ilé tí ó gbà yẹn mẹ́jọ, wọ́n ń sọ̀tà ni.
Wọ́n sọ̀tà ni.
Tí ìfẹ́ bá ń bẹ, ó gbà yàn tó lé ní mẹ́sàn-án.
Bẹ́ẹ̀ni.
Yàrá kan o, kódà bẹ́ẹ̀ sùn lera yín lórí ẹ̀sùn. Lànà ìfìfì ní oúnjẹ èèyàn mẹ́ta ó yóò yàn márùn, tèèyàn márùn yóò yàn méje tí ìfẹ́ bá ti ń bẹ.
Bá ti ń bẹ.
Jẹ̀mọ́, tí ó bá ti sí ìfẹ́, oúnjẹ èèyàn mẹ́fà ẹnìkan ní ó jẹ tán. Àní ń bọ̀ o.
Allahu Akbar.
يضيق الفضاء عن صاحبين تباغضا.
Wọ́sánmù kìíyà.
وسموا خياط بالحبيبين واسع.
Bàbá tó lórin yẹn bá kíkúlù wà náà kan fún wọn.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bàbá tí wọ́n bí wa, Sheikh Salman.
Bẹ́ẹ̀ni. Salman.
Ọlọ́run ṣe bí kan abẹ́fẹ́.
Abẹ́fẹ́.
1984 ni ẹ kọ́ mi lórin.
Allahu Akbar. Kéwù ńláńlá.
Tí ẹ kọ́ sójú bọ́ọ̀dù fún mi báyìí. Orin ráàdì wa nù.
يضيق الفضاء عن صاحبين تباغضا.
Bàbá Ọlọ́run jẹ́ lẹ́nu rẹ̀ bíi a.
Àmín.
Yàtọ̀ sójú báàdù atúlé kan nù tíra tó wà.
Allah.
Atúlé kan. Atúlé kan kálukú ló mọ tó jogún.
يضيق الفضاء.
Mo máa ń sọ, mo ń sọ sọ̀rọ̀ káyé lónìí. Mo lè mi sọ̀rọ̀ tí ò lẹ́rìí.
Wàláhì.
Ń tó tíra kalẹ̀ báyìí ni.
Ẹ̀rí tí ò ní ṣe takò.
Kí ló fi kan kí ni?
عن صاحبين تباغضا.
Alifadọ́ gbogbo ayé ní jẹ́ fàdọ́ náà fi ní ìdá nàzàlà lìbàlá dọ́kọ̀ lè fàdọ́.
Oh.
Bí àdánwò bá báyàn tán, gbogbo ayé ó sì fún mọ́ yàn.
Ó fún máyàn.
Kí n fi yẹn tú orin.
يضيق الفضاء.
Dọ́kọ̀ yàdíkù.
يضيق الفضاء عن صاحبين تباغضا.
Bàbá, bí ayé ṣe tó yìí, ọ̀rẹ́ méjì tí a bá ń jà, ayé ó sì fún mọ́ wọn.
Tó tó yìí. Kẹ́ńjà. Yóò fún mọ́ wọn.
Gbogbo ọtí mi kà kalẹ̀ nísìn, ṣé ìyàwó mi ni kí n lọkọ̀?
Àbí?
Kí n láàkí ń bì kan náà. Àbábúrò mi ni kí n máa lù.
Àbí?
Kí n lé ọlẹ́gbẹ̀ẹ́ mi nísìn, ara lè wo ni ó jókòó tì mí.
Àbí?
Ọ̀rọ̀ yẹn ti wọnú ara wọn kọjá àjà. Bẹ́ẹ̀ báyìí jàjálẹ̀ báyìí, Ọlọ́run ló mọ iye ìrántí òní tòmọ́ láéláé.
Wàláhì. Àwọn kábínẹ̀tì.
Ọlọ́run ló mọ iye àbá kábínẹ̀tì ní kí n ní mọ̀ dáyé ṣe yóò dáa fún ọ. Náà tá à ń jọ ń ṣèlú Ọ̀fà. Ṣé ìràn mi nìkan lójókòó ń bẹ̀ ni? Ẹ ṣe rò ó pé bọ́rọ̀ yìí bá bú rẹ̀ kẹ̀tán yóò ràn gbára wò. Ọ̀rẹ́ mi ò ní kíra wọn mọ́ láéláé. Ìdílé mi ò ní tò mọ́ báwọn.
Òní tò mọ́.
Ìlú mi ò dojúrú.
Dojú.
Tọ́rọ̀ tó joyè ń lu ọlọ́kí lọ́tọ̀ọ̀tọ̀ ni. Tẹ́ bá jà tán nísìn, wọn ò ní dá síra wọn mọ́ṣáláṣí wónú.
Ọbú ònù.
وسم خياطي
Ìdí abẹ́rẹ́.
بالحبيبين واسع وسم خياطي
بالحبيبين واسع.
Rahimahullahu rahmatan wasi'a.
وسموا خياطي.
Wíwọ Yorùbá ké ẹ̀yin wọn bá ké ẹ̀yin ẹ̀jẹ̀ wọn kékeré ń gbọ́.
وسموا خياطي بالحبيبين واسع.
Dáàdì mi ni máa ń kọrin o.
وسموا خياطي بالحبيبين واسع.
Aláàjì ni máa ń kọ́, ó ní ẹ má jẹ́ ajá.
Ọjà ajá.
Bàbá jà yìí ò ní ṣe é gbé mọ́.
Ṣe gbé fún wa mọ́.
Yẹtí kò ní fàdá.
يضيق الفضاء عن صاحبين تباغضا.
Bàbá tèmi ni mẹ́ńtọ̀ mi.
وسموا خياطي بالحبيبين واسع. وسموا خياطي بالحبيبين واسع.
Ẹ̀yin àfa kì í lè ṣàdúrà tàdí kò ní fàdá.
يضيق الفضاء.
Àyè tẹ̀ ń jẹ yẹ pàdé nínú pléènì ṣé ìjára yín bọ́ ni.
Àbí?
Ọmọ yóò fẹ́ra wọn ṣé kí wọ́n kọ́ra wọn ni.
Àbí? Kí ìgò tú.
Yín bó lọ wí.
عن صاحبين تباغضا.
Jàmá kọ́ tó tiná bọlé wo yẹni tí ó sùn ta o.
Naam. Wo. Wo dáadáa.
Bí ní bá bú rẹ̀kẹ̀ tán, wọn ò ní kọ́ mi mọ́ tí ayé ìparẹ́ o. Ẹ wo ilé tó jó sẹ́rí mi kọ́ mọ́dún ní.
Wọn ò wí kọ́.
Ẹ lọ ronú kéèyàn tó lè jà wòye nǹkan tí ó bàjẹ́ jò ní tòmọ́ láéláé.
Bàjẹ́ tí ò ní tò mọ́.
Jàmá lórí ọ̀rọ̀ yìí wọ́n ti wú bá bẹ́ẹ̀ lòmíì tí ò lè forí jiyàn.
Bẹ́ẹ̀ni. Tí ń bẹnu ẹ̀.
Wọ́n ti wọ́n pẹ́ gbóyún ẹlòmíì wà ní. Bàbá ẹlòmíì ló kó mọ́ṣáláṣí jẹ. Àwọn ọ̀rọ̀ tí
Ọ̀bá kùn.
ọlọ́mọdé fẹ́nu ara yẹn bá ti yàn jẹ́.
Amínà.
Wọ́n sì jẹ́ wọn lé bá tèmi jẹ́.
Amínà.
وسموا خياطي.
Tó fi lè mú ànábì sọ pé ẹ gbọ́dọ̀ gbé mi kárí àwọn èèyàn mọ́.
Bẹ́ẹ̀ni.
بالحبيبين واسع. وسموا خياطي بالحبيبين واسع.
Ìmọ̀ràn ni mo gbà ọ́. Torí méjì tó fi gbọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọ̀rọ̀ tó bá dáa kì í dá létí ẹlòmíì.
Bẹ́ẹ̀ni.
Kò lè da ní kíni òní jí ó dáa, ọkàn rẹ̀ ò dáa.
Ọkàn rẹ̀ ò dáa.
Gbogbo ẹ̀dá tọkàn rẹ̀ ò bá dáa ní tẹ́ bá sọ kò ní dáa.
Kò ní dáa.
Ṣùgbọ́n bí mi ṣe ń sọ tèmi, Ọlọ́run gan rọ́kàn mi.
Bẹ́ẹ̀ni.
Tá a bá ní ká máa tú ọ̀rẹ́ lòmíì tẹ́lẹ̀ gbé nǹkan mi rù ní tẹ́ sọ fún wa nípa aṣáájú yín, wọ́n sì pa yín dànù.
Allah.
يضيق الفضاء عن صاحبين تباغضا.
Jẹ́jẹ́ mo jòkó mi jọ́ kan nínú àwọn àfáà tí ń darí Nàìjíríà lónìí, ajánásì rẹ bá débi, wọ́n á ń sọ àìdáa nípa ṣéwù rẹ̀ fún mi.
Ee.
Wọ́n á ń wò báyìí.
Èé ṣe.
Ó wá sọ tán, mo ní dákun sí bàbá rẹ lọ ń jáná sí fún.
Àbí?
Ọmọ yẹn mọ́kàtọ̀ lọ sílẹ̀ yín náà ti ràn ọ́.
Sílé yín ni.
Wàláhì bí ṣe ń bínú, mo ní má débi mọ́. Ó ní kí ló dé? Mo ní tọ́ ẹ bàtà àfa rẹ jẹ́ fún mi báyìí, ọ bà tèmi jẹ́ fẹ́ lómi.
Bẹ́ẹ̀ni.
Kó lè mi.
Tèmi ó jù bá ń lọ.
Yes. A gbọ́dọ̀ gbín bá a ṣe jòkó yìí.
وسموا خياطي بالحبيبين واسع. وسموا خياطي بالحبيبين واسع.
N tó jẹ́ ń parọ́ wá sí a lónìí.
Lénìí.
Ọ̀rọ̀ ẹ ti ń dórí àwọn ọmọ tẹnu wọn tí ì tọrọ.
Ee. Àwọn wúnuwùnu.
Àwọn ọmọ tí wọn tiẹ̀ tí ì tó sọ̀rọ̀ láyé. Social media sọ mí dàáfà.
Ee.
Ń ti ń dórí wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin àgbàlagbà ẹ pera yín sí rántébù. Ẹ ká ọ̀rọ̀ yìí kú ńlẹ̀.
Ee.
Ẹ chẹ́ẹ̀kì ọmọ wọ̀nyí kí wọ́n fẹnu dáràn. Bàbá ọ̀rọ̀ tó màmí ti sọ kì í so gọ́dún nísìnyí ó jìyà rẹ̀.
Allah.
Kì í ṣèṣìn.
Allah akbar.
Kì í ṣèṣìn.
Ìsìn kọ́.
Kì í ṣèṣìn.
Wọ́n bá dé mọ́.
وسم خياطي.
Ẹ jọ, ẹ̀yin ọ̀dọ́ náà tẹ́ ń gbọ́ mi káàkiri ayé, kí lẹ́ tí ì sọ tó ti dóríire náà kẹ́ tó máa fi èébú kọ́sẹ́.
Àbí?
بالحبيبين واسع.
Múra ṣàdúrà nù.
وسم خياطي بالحبيبين واسع.
Gbogbo àfáàyè nígbà tí ń wí.
Bẹ́ẹ̀ni.
Torí wọ́n padà wá gbé bọ́ lódì oníkan jẹ́ wo késẹ̀tì ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ronú kọ́ tó fèsì. Torí mi ò ní dá ọ lóhùn. Ní dá ọ lóhùn fún. Ṣé mo sọ̀rọ̀ kí ó ní sí? Ọ̀rọ̀ ká sọ̀rọ̀ ẹ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì ò ní wo késẹ̀tì, wọ́n kàn bí wọ́n ṣe lágbájá ọ̀rọ̀ yín ló sọ. Yóò ní èsì ọ̀rọ̀ fún màmú ọ̀fà. Èmi wàá dà ní.
Àbí?
Bó ní ṣe dán ọ lóhùn, ìwọ tó fẹ́ bú mi, àwọn ọ̀rọ̀ rẹ ní ń darí nínú ìlú.
Àwọn ẹgbẹ́ baba ńlá bàbá rẹ̀.
Rà èmi sọ̀rọ̀ èyí o. Ẹ ti sọ tèmi tó wá sọ. Òun ní jẹ́ ọ̀rọ̀ wá sí mọ́. Ara tí mo bẹ́ẹ̀ bulẹ̀ wá.
يضيق الفضاء عن صاحبين.
Ẹ̀ka tí mo sọ babaláwa bá nísìn wọn ò wá bu tí náà padà.
عن صاحبين تباغضا.
Mo kọ́ kí wọ́n fẹnu gún yàn.
Bẹ́ẹ̀ni.
Torí èmi tí mo kọ́ ẹjọ́ wọn fẹnu gún. Ẹ má fi ràn mọ́ o. Ẹ tí ì kọ́sẹ́ tó.
والسم
Ọlọ́run ló mọ iye ọ̀rọ̀ tí mo gbé mi.
Bẹ́ẹ̀ni.
Àìmọye. Àbẹ́mi ò ní sọ because ọ̀rọ̀ tó ń sọ bùm tí nílé kó ńlẹ̀ mọ́ lọ́mọdé ń sọ.
Àmín.
وسم خياطي بالحبيبين واسع.
Bàbá, gbogbo àtàlà ń fa wàhálà ńlẹ̀ yìí o. Ọmọ wa ti pàdé ní Cairo.
Bẹ́ẹ̀ni.
Ṣé kí wọ́n máa jà lọ?
Àbí?
Ṣé kí tilé ràn dálẹ̀? Ọmọ wa ń bẹ ní Qatar o.
Qatar.
Wọ́n pàdé ní Jamia o.
Jamia.
Ẹ jẹ́ àmọ́ ronú bí wọ́n ti pàdé o. Ọmọ wa ti jọ lọ́kọ lágboolé kan náà o.
Bẹ́ẹ̀ni, wọ́n fẹ́ra wọn.
Ṣé bíjà ẹ̀ bá wá ràn tán, ẹ wo iye nǹkan tí ò ní tòrò mọ́ láyé. Bàbá, àbí ń sọ nǹkan míì ni?
وسم خياطي بالحبيبين واسع.
Ọ̀rọ̀ yìí ni ẹ gbámú ẹ̀yin ọ̀dọ́.
Naam.
Kí la máa jà fún gan bàbá?
Kí ni?
Kí la ti rí contribute sí Islam? Jẹ́ ọ̀dọ́ la. Kálukú la fẹ́ wò. Kí ni kálukú ti fi kún?
Kí ni?
Ẹ sọ fún mi. Syllabus tá a bá náà ní gbogbo nǹkan tá à ń lò.
Bẹ́ẹ̀ni.
Kí ló fẹ́ mú wá?
Kí ni?
يضيق الفضاء عن صاحبين تباغضا.
À á ṣàdúrà nìyẹn.
وسموا خياطي.
Ẹ jọ wà ní ẹnìkan ò lè jà, irú mi ní lè jà, n ò ní jà láyé ni. Kò sẹ́ni tí o mọ̀ kí mo lè jà.
Allahu Akbar.
Àmọ́ ní jà. Èyí kí ni ò ní jẹ́ ń jà?
Kí ni?
Gbogbo ẹ̀dá tí ó bá jẹ́jọ́ wájú Ọlọ́run tó lóko ọ̀sẹ̀ báyìí jẹ́, kó má ba nǹkan jẹ́ o. Yà kú jẹ́jẹ́ kọ́ fírì kọ́ wọ jẹ́ náà jẹ́ ni o. Torí tẹ̀yìn àgbàgbà bá jà tán, jọ̀tàn bá láwọn ò jà mọ́, àwọn tí wọ́n ti kó jà ràn wọn ò ní parí ẹ mọ́.
Kò ní parí ẹ̀ mọ́, kò ní tán lẹ̀.
وسم خياطي.
Mo rọ̀ wá ẹjọ́ tó dákẹ́, ẹ jẹ́ ń ṣèdè àwọn ológun ẹ sì sí fáyà.
بالحبيب بالحبيبين واسع.
Èdè àwọn jagunjagun nù. Ẹ lọ hangi sọ́ọ̀dù yín. Ẹ lọ fi dà kọ́ ìdà àjà òsínmọ́ lónìí, ìdà ọ̀tá Islam, wàhálà tí ó ti yí wàhálà gbàlátà àti ìrípaná rẹ ni ẹ lọ mójútó.
Bẹ́ẹ̀ni.
Ẹni wàhálà bíi kíní?
Bí kíni?
Ọmọ àfáà lọ lóyún fẹ́lẹ́ bọ́. Ọgbàlẹ̀ mọ́sálásí àríyẹ dìfẹ́ǹdì mọ́. Gbógun ti Islam. Ẹlòmíì tó ló ń jà yín náà nísìn kò tí ì rí pa àṣeyọrí nínú Islam.
Pa. Àfìjà.
Allahu Akbar.
يضيق الفضاء.
Bàbá tí ẹni sọ ni mo sọ yìí o. Torí pé kí ni tọ́lọ̀ ní sọ mo sọ o. Kì í ṣe pé ẹnu rẹ̀ ò tó ẹnu mi tó dáadáa, àmọ́ ẹ má jẹ́ ajá mọ́.
Ẹ má jẹ́ ajá mọ́.
Gbogbo tọrọ ẹ bá kan, ẹ pera yín sí rántébù, ẹ mọ̀ra yín tẹ̀lé kíjọ tó dé ní nọ́mbà ara yín lọ́wọ́. Ẹ ló ṣe wọ́n sì lè sọ nǹkan bá ẹ̀yin kọ́ òun náà kọ́ nù. Tẹ́yẹ̀ bá pọ́ lọ́n fún mi, kódà tí wọ́n ń tàn mí ń nígbà mọ́. Ọ ti pọ́ lọ́run, ìwà àtọ́lọ́run lẹ́lẹ́jọ́. Bọ́ọ̀sì pọ́ lọ́run náà ń gbọ́ gbọ́. Torí mi náà ò dáa tán, Ọlọ́run ló dáa tán.
Ọlọ́run ló dáa tán.
Àbí?
عن صاحبين تباغضا.
Ẹlòmíì ò fẹ́ bẹ́ẹ̀ bú, ẹnu ló gbé.
Ẹnu ni.
Kátó lè wá lè ka ẹ̀sùn sí yẹn lọ́rùn, ó wà jẹ́ ó sọ lọ́nà méje. Tí yẹn bá sọ nǹkan tí ò sọ ọmọ lẹ́ẹ̀kejì, inú kó regret àbí kí wọ́n ti bá wí. Ó ti tó náà nù.
Ó tó.
Mọ̀ọ́mọ̀ ó tó láwùjáre.
Ó tó.
Ó dáa dákun. Ẹ̀yin náà tẹ bá sẹ̀ ní dákun.
Dákun.
Nínú ìgbìlẹ̀ bàbá à ń bẹ́ ìyàwó ilé wa kẹ.
Kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Ìyàwó ilé, ìyàwó ilé fa. Ìyàwó ilé tá à ń sí ìrísí ń kùn. Ìjọ tó bá fẹ́ da nǹkan rú bóyá ìnáwó súnmọ́ wa ni ó ń ṣe bí tí mo ṣe dákun mọ́ sí báwọn.
Dákun, dákun, dákun.
Kí ló fẹ́ sọ́jẹ́ sàwámà? Ó dà ń ra mọ́ọ̀tì fún ọ, mọ́ sábà mi ní ṣe jẹ́.
وسموا خياطي بالحبيبين واسع.
Ìkànnà little girl mi, mo rò pé nìkan náà ọmọ kí ó yẹn jẹ lónìí. Ó wá bínú wá dọ̀ mí wá pé sọ́ọ̀jẹ̀ ràn wọ́n kó jì kaba ah mo náà ti ṣe nǹkan fún ọmọ yẹn. Ó dà wá dákun. Ta ló ṣe? Ó wá náwó síbi ká mo níbi tẹ́ ti sẹ́nu. Mo bá tù. Bá a bá tù kò ní jẹ gbádùn àlejò tó wà lọ́dọ̀ mi.
Bẹ́ẹ̀ni.
Bí sọ sokun ní mọ̀ ta nǹkan pa. Tọ́ba tún wà nà kó wà ké dáadáa. Mi ti ní wà dàrú.
يضيق الفضاء عن صاحبين
Ọba lè kéwú. Gbogbo yín tẹ̀sẹ̀ ó túbà lọ́la. Ẹ bá ń spread ọ̀rọ̀ káàkiri ká yóò gbọ́.
Bẹ́ẹ̀ni.
وسموا خياطي.
Ẹ jẹ́ á ṣọ̀kan, ẹ jẹ́ á ṣọ̀kan.
Ká ṣọ̀kan.
بالحبيبين.
Ó dẹ̀ já mójú kò fúnra wa. Gbogbo tó ti lọ tá a ti sọ sórí atẹ́gùn Ọlọ́run ni ó parẹ́.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ẹ má jà tó sọ mí kún mọ́.
Bẹ́ẹ̀ni. Ẹ má dákun.
Ètò ilẹ̀ ẹjọ́ lọ bá wọn. Kálíbà nísìnyí ní ojú sọ bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ni. Orí àlàáfíà.
Tọ́rọ̀ ọmọ kéèké kan tí wọ́n ń dìde, wọn ò rí ibi dẹ́kẹ́ wò, orí jẹ́ tí wọ́n ń ya. Àwọn tí wọn ò tí ì dẹ́kẹ́ wò tọpọlọ wọn mú, wọn ò tí ì nílòdù lórí, àwọn sàǹfààní ya lọ ni.
Àwọn ọlọ́pọlọ tuntun.
Oníṣàṣe. Ẹ dákun, ẹ má jẹ́ wọn ya aṣọ yìí wa o.
Ẹ dákun.
Ẹ já maintain peace. Àwọn ṣàdúrà bàbá àṣọlá yìí ti débi. Ọ̀rọ̀ yìí ò ní dojúrú.